Nuwa yo koide yo tema we do. Nuwa yo koide yo tema we do. Iyo timi gbe be zuo me nuwa nuwa. Sibu gbe mai zuo me nuwa nuwa. Etun timi gbe ye zuo mo nuwa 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 nuwa. Nuwa nuwa nuwa. Nuwa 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 nuwa. Nuwa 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 e do. If I want to thank you, I will not thank you enough. Egekile mo bra gbe ba mo nu mo nana we. Owó bọ́ tí mo tún pẹ̀ máa wọkọ̀ tí a mọ̀. Sí tí mo tún pẹ̀ máa bí ẹ̀kọ́ pẹ̀rẹ̀fẹ́. Àpapọ̀lù mẹ́ma tì mí kẹ́ máa bẹ̀ sùn ọmọ. Tówe nana we. Toko ní narela. Omba na ye, omba na ye. Nuwa ye, nuwa ye, nuwa ye do. Nuwa yo ko ine ya gbọ́ tẹ̀mọ̀ we Jésù o. Mẹ́gbẹ́ bí na ye mi ya nuwa yo ko ine yo.
Oko ide ya gbọ́ tẹ̀mọ̀ we Jesu. Mẹgbẹ́ bi ne ko emi ya nuwa oko ide.
Nuwa yo ko ine ya gbọ́ tẹ̀mọ̀ we Jésù o. Mẹ́gbẹ́ bí na ye mi ya nuwa yo ko ide yo.
Nuwa oko ide ya gbọ́ tẹ̀mọ̀ we Jesu.
Jésù do.
Mẹgbẹ́ bi ne ko emi ya nuwa oko ide.
Jésù mẹ́gbẹ́ bí na ye mi ya o.
Nuwa oko ide.
Tẹ̀mọ̀ we mẹ́gbẹ́ bí na ye mi ya o.
Nuwa oko ide.
Nana we yọ tì mí gbẹ́ Jésù ọmọ o.
Nuwa oko ide.
Daddy sibu gbẹ́ máa zù ọmọ.
Nuwa oko ide.
Àwọn ọmọ tó ń tì mí gbọ́ Jésù ọmọ.
Nuwa oko ide.
Daddy owó bọ̀ gbọ́wọ́ ìdí àmọ́.
Nuwa oko ide.
Daddy sẹlẹ̀ fàgbẹ́ sẹlẹ̀ pẹ̀mọ́.
Nuwa oko ide.
Daddy mẹ́bí na yé mi ya o.
Nuwa oko ide.
Jésù mẹ́gbẹ́ bí na yé mi ya o.
Nuwa oko ide.
Tẹ̀mọ́wé mẹ́gbẹ́ bí na yé mi ya o.
Nuwa oko ide.
Jésù mẹ́gbẹ́ bí na yé mi ya o.
Nuwa oko ide.
Iye mẹ́gbẹ́ bí na yé mi ya.
Nuwa oko ide.
Hallelujah. Jésù kìlá gbẹ̀mí dá o. Èmi bá kọ́ kìlá àbà. Wẹ́ẹ́ bí kẹ́ bí ẹbí ọmọ tẹ́yìn náà. Let us appreciate and give this God glory. Wave your hands and shout hallelujah.
Hallelujah.
Do na na we yo do. Do na na we yo do. Do na na we yo do. Ebi kemi da wo Jesu do. Àwọn bá sọ da wo Jesu do. Ọwọ́ bá fi ni da wo Jesu do. Ebi yiri kẹ́ bẹ̀rẹ̀ da wo Jesu do. Sẹ́lẹ̀ kẹ́ bẹ̀rẹ̀ da wo Jesu do. Jini náà bẹ̀rẹ̀ da wo Jesu do. Ẹnẹ sẹ́yìn bá bọ́ ọmọ da wo Jesu do. Yọ obìnrin bá Yesu ọmọ Jesu do. Bọ́mọ bí ní bá Yesu ọmọ Jesu do. Síbú gbẹ́ má Yesu ọmọ Jesu do. Tubabulu gbẹ́ má Yesu ọmọ Jesu do. Do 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 na we yo. Do na na we yo.
Do na na we yo do.
Do na na we yo do.
Do na na we yo do.
Ebi ọdẹ bẹ̀rẹ̀ da wo Jesu.
Do na na we yo do.
Agbága bẹ̀rẹ̀ da wo Jesu do.
Do na na we yo do.
Bàrẹ̀kẹ́ bẹ̀rẹ̀ da wo Jesu do.
Do na na we yo do.
Ọ̀dọ́kẹ́ bẹ̀rẹ̀ da wo Jesu do.
Do na na we yo do.
Bàrẹ̀kẹ́ bẹ̀rẹ̀ da wo Jesu do.
Do na na we yo do.
Jìnnìkẹ́ bẹ̀rẹ̀ da wo Jesu do.
Do na na we yo do.
Oya ìtẹ̀ mọ́ da wo Jesu do.
Do na na we yo do.
Yóò yá ibùkún da wo Jesu do.
Do na na we yo do.
Jìnnìkẹ́ bẹ̀rẹ̀ da wo Jesu do.
Do na na we yo do.
Do ibi tẹ̀ mẹ́ do wa do.
Do na na we yo do.
Sèyí tẹ́ mẹ́ gbẹ́ ìgbọ́ da Jesu do.
Do na na we yo do.
Bàrẹ̀kẹ́ bẹ̀rẹ̀ da wo Jesu do.
Do na na we yo do.
Ọ̀dọ́kẹ́ bẹ̀rẹ̀ da wo Jesu do.
Do na na we yo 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 do.
Do na na we yo.
Do, nana we yo, do.
Jesu areme okuimi. The name of Jesus is heavy. At the mention of that name, every knee bows, every tongue confess that Jesus is Lord. Is the reason why we are living. Hallelujah.
Amen.
Hallelujah. Jesu aremo kuimi o re.
Kuimi o, Jesu aremo kuimi o.
Jesu aremo kuimi o na ne ya.
Kuimi o, Jesu aremo kuimi o.
Jesu aremo te na ba.
Gbere bosa ko ide mo lo bosa pa masine. Jesu keta we, Jesu aremo kuimi o.
Jesu aremo te na ba.
Gbere bosa ko ide mo lo bosa pa masine. Jesu keta we, Jesu aremo kuimi o. Seri mo papa o.
You wan try lift that name? You no fit carry am up, that name. It's too heavy. Eh? Shut up. Mase ye be bi ma we yokume.
Keme mi apa ye bo mi awe yokume. Akpa ma fati mi ye bo se inare ga pa mo. Mi akpa ma zo apa to bo inare ga zo mo.
HIV temene to bo inare ga zo mo.
Kidney ga keme feli bo inare ga zo mo.
Cancer ga keme kere bo inare ga zo mo.
Keme zo ama pa to bo inare ga zo mo. Jesu e,
okuimi e, oimi. Ogene kere.
Shit.
Aremo kuimi e.
Okudaro seri mo pa o la basi. Mare mo te na ba. Kime basa kpokpiri. Fẹni mo se kpokporo bo fẹrẹ keme mo te seri me na re mo kume. Fẹrẹ keme mo te seri me na re mo kume.
The name carry weight o.
The name heavy o, heavy, heavy, heavy carry weight. Anything wey no press you, call this name o, the name go press oppressor for you. Eh.
Anything wey dey trouble your mind,
call this name o, the name go trouble your trouble. Because the Bible says Jesus is the stone that was rejected, that became the chief cornerstone. That became the chief cornerstone.
Yeah. Chiba. Jesu aremo kuimi o.
Kuimi o, Jesu aremo kuimi o.
Jesu aremo kuimi o na ne ya.
O kuimi o, Jesu aremo kuimi o.
Jesu aremo te na ba.
Bole musa ko ide mo lo musa pa masine.
Dowe.
Jesu keta we, Jesu aremo kuimi o.
Jesu aremo te na ba.
Bole musa ko ide mo lo musa pa masine.
Yeah.
Jesu keta we, Jesu aremo kuimi o. Seri mo papa o.
Aremo kuimi e.
Seri mo papa o.
Aremo kuimi e.
Seri mo papa o.
Aremo kuimi e. Yeah, yeah.
Seri mo papa o.
Aremo
2 minutes more.
Seri mo papa o.
2 minutes more.
Seri mo papa o.
Sorry, man.
Seri mo papa o.
Come on.
Aremo gba so kuimi e.
Yeah.
Seri mo papa o.
Aremo gba so kuimi e, yeah.
Seri mo papa o.
Oh, gba so kuimi e. Seri mo papa o. I have 2 more minutes. Please, you can be sitting and give me your ears.
2 minutes.
Hallelujah.
Just 2 minutes.
Hallelujah. We are in the beginning of the year. I want to pass a message across to you because the Bible said, "My people are destroyed for lack of knowledge." It's something we need to know that will move us forward. Hallelujah. Amen. There is this song I sing or I sang that says, whatever you experience in life is not your destiny. It's not everything that comes your way that you accept as your destiny. God will not give you what will not help you As a destiny. Hallelujah. Amen. Bibo bra, ka fefe gbo bibo bra e. Emu gba wara ke ti mo ya mene meme se bra gbo pa o. Bibo bra, ka fefe gbo bibo bra e. Emu gba wara ke ti mo ya mene meme se bra gbo pa o. Eye meme se bra gbo pa o. Mẹ se bra gbo pa o. Bibo bra gba fa e. Eye mẹ bibo bra gba fa yo. Bibo bra gba fa e. Bibo bra gba fa o. Eye mẹ bibo bra gba fa yo. Tẹmọ wẹ ma damu tẹmẹ. Mi akpọsọ ọmọ tẹmẹ si na ga damu mọ kọ mẹ bi atiẹmọ. Adamu mẹnẹ tuo pa tukpọ numu wa ka pa wẹrẹ yiri mo. Bibo bra tuo bo ye mo ni mu wa e. Oke ma ngọ bọ mo bọ mo. Tẹmọ wẹ gba ke zeri ma ya premo. Eyi biribulu mẹ ma mi sẹkẹ ma ni mi wẹrẹ mi o. Ekere tọlọ mọ pa mu mo. Iya ke boro wi tu ame. Boro wi go ma mi bra gbọ mọ numu wa ti mi wẹni ti mo. Bibo bra ba tuo ke tuo bo mọ gba itu gbọ numu o. My people are destroyed for lack of knowledge. Gba bra ke pa mi o. Bibo bra gba fa yo. Bible buli ọmọ mu gba si nẹ mẹ. Ezo ke mo ti gbọ wa lẹ mo bra mẹ pa ke pa mi. Si te mo wa lẹ mo ba de yo bibo bra igbiri ya fa. E ya fa e. Wa re ti mi pi yo, egberi ya pira mi o. Egberi ya pira mi o. Egberi ya pira mi o. E wa re ti mi pi yo. Egberi ya pira mi o. Story, story. Kene rebo mi agbo ma pa mẹ. Ere ma tara wọ ke si mo. Awọ bobo ti ma bo ke mpa de nẹ. Ere ma bo pa wa ide ye na wọ gbe gbale ide ye. Ame ti mi pa wa mene me si te me gba mene mi atun mi ni o. Vurudu bo tara wọ bo se te be biri sisi nẹ. Ezo tu gba mẹ, ane bibo ye si mo. Gbegbe tara wọ bo na si awọ bo se te be biri sisi nẹ. Ane bibo ye si mo. Sisa ka ke bibo bra te mene ye mẹ. Ena ngo bo mu mo ke me tu ba si tara wọ bo te be biri si ya. Bibo bra ke mo gba igbiri mẹ na ngo bo mu bo mo. E mẹ gba bọ. Somebody must arise and fight. Because all these things we are experiencing is not destiny. It's an oppression from the pit of hell. Maybe mo brage amo gbadene. Ere ma tugo tuti ma ke tubulu ka fe mo. Afeti ma ke kura ma bọda ke ke memene mi agba mẹ. Okere mi ewari mi ye. Sara wa bọ na te brisi mi ya ibo so okere mi ewari mi ye gba gbese na mi ni o. Eka ke bibo bra titi mi ye mẹ. Si te ma oya mo bade yo. Ekiro wi oya mo bade yo. Bibo bra gba fa e. Bibo bra gba fa e. Bibo bra gba fa e. Eye mẹ bibo bra gba fa yo. Somebody give birth to three children, only three. The three of them became mad. And somebody said, "He's the one that is doing that." And you want to tell me that it's the destiny of the woman to give birth to three men, two men and one woman as mad people? You must arise and fight. Nobody will do you and will confess later. You will do them before they will do you. Somebody shout fire, yeah, yeah, yeah.
Obọ momo. Makini motu mi agbamapa. Owi mẹ yọrẹ yọrẹ ke si. Ere ma ba wi owi ke si mo. Ayin ti mi ke mba de mẹ. Eri bọ sọ wi wara bọbọ ke canopy ti ẹmẹnẹ mẹ. Eye ma na tọrọ tun nẹnẹ aborobu sua mẹ. Borobu mẹ na sua ye mẹ. Awọ bọ yi wara tie ki mẹ. Ma wọ bọ sẹ yi wara tuo piki ba ya ta wari o. Buburu koro ata wari o. Bola ra gbo fu yu pẹrẹ. Mama karama ra gbo fu yu pẹrẹ. Mi eti mi to pẹla ra ma la mẹ. Holy Ghost daughter o. Touch not ba mẹ na. Ma ma tu agbolo dẹ nẹ. Tobọ ma bọ mẹnẹ ta wara la nẹ. Bo so dọ ikin sa ibo.
Why won't you fight? In this 2020, whoever that says you will come back, you will push them back and you will go forward.
Mẹ tobọ ma seri wara ke Jesu te yu mo. Jesu e da wo. Teke mi eti mẹ da osi awọ bọ sẹ fi yu pere ya o. Ba epiri o, Jesu dọ epiri e. Injelo tuba tia o, asese gbili so dọ epiri o. Mi eti ma ke fu yu pere go ti se mi emene bra mi o. Jesu dọ epiri e, ati mi te emene mẹ. Ada okini bara ma ke amene mi alulu de yo. Fẹna ma ke yo mu mi ni e, gba mi ni e. O, gba mi ni o. Eye mẹ ya tọrọ tó bọ nẹ. Ekere ye mi awari mi ke do nẹ. Da wọ bọ sẹ fi yu pe da pa mi e, gba mi ni e.
The only auntie wey she get, na she dey do am. Because every time, na the man front na canopy dey stand. Say, so na you born female children. Oya na go see whether they go sit down for their husband house. Exubara etontani gobozo. Jesus will arise and will disgrace that foolish. Mahanda liboza.
Eko bi bọbra titi mi ye mẹ. Ena mi ni o, ki ma ma si nẹ yo. Akere mi ewari mi gba mẹ ne bra mẹ mi mi na mi ni ya. Ya ne yi nana si emu ame. Sister bibo bra gba fa e. Owi si ati ame. Brother bibo bra gba fa o. Emene tubọ si ki mẹ gba igbiri gbọ bibo bra gba fa o. Fun tulumu wa fun gbọ te ba sua mẹ bibo bra gba fa o. Eyin ni ti ma ke kura mọ si ba ida wa fere gberi mẹ. Anegbo bibo bra gba fa o. Sister o tiẹ de sotọ we. Wa re se bo tuere tuere tiẹ de sotọ we. Zia wọ bọ gbọ ti agbiri mẹ tiẹ de sotọ we. Piri bọ se bọ koro si nẹ gberi mẹ bibo bra gba fa do nẹ. Jesu mo kena kiri bọ de ya tiẹ de sotọ we. Jesu aroma li de ya sister tiẹ de sotọ we. Ekiri owe wa le mo ba de yo tiẹ de sotọ we. So if you can like me o, wa re tiẹ de sotọ we. Tiẹ de sotọ we.
It's time to fight. Tiẹ de sotọ we, sister.
Tiẹ de sotọ we.
Tiẹ de sotọ we, sister.
Tiẹ de sotọ we.
My mommy, oh, tiẹ de sotọ we, mommy.
Tiẹ de sotọ we.
Orin awọ bọ wa ma bọ bi na yo.
Tiẹ de sotọ we.
Eye mẹ bibo bra gba fa yo.
Tiẹ de sotọ we.
Ka fe bọ wa re ba si mi nẹ bra mẹ.
Tiẹ de sotọ we.
My mommy, oh, tiẹ de sotọ we.
Tiẹ de sotọ we.
Today marriage, tomorrow you are in the house.
Kiba.
Tiẹ de sotọ we.
Mẹ ye mẹ bibo bra gba fa
Gidi, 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 gidi.
Tiẹ de sotọ we.
Ko mo titi mẹ ye ke mi ẹmẹ nẹ mẹ ya ri ya.
Tiẹ de sotọ we.
Sigba.
Tulumu wa fun bọtẹ ma bọ sọ wa bra mi o.
Tiẹ de sotọ we.
Tuere, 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 tuere wa mẹ.
Tiẹ de sotọ we.
Fun tulumu wa bọ wa ba mu gbogbo wa mi o.
So if you get la de yo baba tie de sodo.
Tiẹdẹ sọdọ we.
Ena alagba kẹrẹ de yọ sọdọ we.
Hey!
Tiẹdẹ sọdọ we.
Tẹmu wẹ igberi kẹ na alagba mi o sọdọ we.
Lare o.
Tiẹdẹ sọdọ we.
Tẹmu wẹ igberi kẹ na ogun mi o sọdọ we.
Tiẹdẹ sọdọ we.
Jesu gbọdọ.
Ne ma kiri obu agbọdọ we.
Tiẹdẹ sọdọ we.
The word of God is two-edged sword, sọdọ we.
Tiẹdẹ sọdọ we.
My mommy o, tiẹdẹ sọdọ we, mommy o.
Tiẹdẹ sọdọ we.
Daddy o, tiẹdẹ sọdọ we, daddy.
Tiẹdẹ sọdọ we.
No sit down, look o.
O, tiẹdẹ sọdọ we, auntie o.
Tiẹdẹ sọdọ we.
Báwo yẹ sẹ bá kẹ bá ye, mommy.
Tiẹdẹ sọdọ we.
Holy Ghost fire o, kìkẹ́ kì í kọ́rọ̀ mu wo.
Tiẹdẹ sọdọ we.
Holy Ghost grenade o, tinge ting o.
Tiẹdẹ sọdọ we.
Thunder eh, nana we tinge ting o.
Tiẹdẹ sọdọ we.
My mommy o, tiẹdẹ sọdọ wo.
Tiẹdẹ sọdọ we.
Holy Ghost koboko comfort wa ye.
Tiẹdẹ sọdọ we.
Holy Ghost koboko comfort wa ye, wa ye.
Tiẹdẹ sọdọ we.
Daddy o, tiẹdẹ sọdọ wo, daddy.
Tiẹdẹ sọdọ we.
My mommy, tiẹdẹ sọdọ we, mommy o.
Tiẹdẹ sọdọ we.
Kọ́ńtì sí ma gbọ́kùn nẹ́mẹ̀ yára o.
Tiẹdẹ sọdọ we.
Ṣọ́ọ̀ṣì wẹ̀rẹ̀ papọ̀ bùlùsù ọmọ òkúrò dẹ̀ yára.
Tiẹdẹ sọdọ we.
Daddy o, tiẹdẹ sọdọ we.
Tiẹdẹ sọdọ we.
My mommy, tiẹdẹ sọdọ we, mommy o.
Tiẹdẹ sọdọ we.
My auntie, tiẹdẹ sọdọ we, auntie o.
Tiẹdẹ sọdọ we.
Egbe ma tiẹdẹ sọdọ we, egbe ma o.
Tiẹdẹ sọdọ we.
Nana we wa mẹ tiẹdẹ sọdọ we kẹmsẹ.
Tiẹdẹ sọdọ we.
Awọ bọ fẹsi mi nẹ́mẹ̀ yára o.
Tiẹdẹ sọdọ we.
It's a year of prayer, not to sleep and slumber.
Tiẹdẹ sọdọ we.
Kẹmsẹ siri dẹ ya sọdọ we tẹ ye.
Tiẹdẹ sọdọ we.
Tiẹdẹ sọdọ we.
Tiẹdẹ sọdọ we.